Èyí ni àlàyé ráńpẹ́ nípa post kan tí ọ̀kan nínú àwọn aláṣìṣe tí wọ́n upload nípa òjò tó rọ̀ ní ọdún 1941 ní Mecca. Pàápàá jùlọ, wọ́n ń ṣàlàyé rẹ̀, wọ́n ń sọ nígbà tó yẹ pé òjò yìí ó wọlé Ọlọ́run Ọba, ìyẹn Kaaba. Gẹ́gẹ́ bá a ti ṣe mọ̀ wípé bí òjò bá rọ̀ tó bá pọ̀ nínú pé kó wó ilé àbí káwọn èèyàn bá lọ, kó gbẹ̀mí àwọn èèyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn kan yóò ṣẹlẹ̀. Ǹjẹ́ bẹ́ẹ̀ lórí àbí kìí ṣe bẹ́ẹ̀? Ẹ já gbìyànjú láti farabalẹ̀. Báwa náà bá wo fídíò ìta jẹ́ mùsùlùmí òdodo, ẹ já ṣe rẹ̀ kí gbogbo wa lè jọ jẹ àǹfààní rẹ̀. Òjò yìí ó rọ̀ ní ọdún 1941, ó sì rọ̀ fún odidi ọ̀sẹ̀ kan gbáko ló fi rọ̀, débi pé ó pọ̀ gan-an, agbára rẹ̀ bákan náà ó pọ̀. Èyí làwọn aláṣìṣe ọ̀tá ẹ̀sìn Islam ni wọ́n ń rí, ni wọ́n rò pé à n tó ṣẹlẹ̀ yìí ó wó ilé Ọlọ́run Ọba àbí ó gbẹ̀mí àwọn èèyàn. Àmọ́ nínú àna Ọlọ́run Ọba, ilé Ọlọ́run Ọba wà bẹ́ẹ̀ títí láéláé ni, kò sì ní wó. Bákan náà, kò tó wá sẹ́nìkan tó fara pa àbí tó bá ìṣẹ̀lẹ̀ yìí lọ. Níbi tójò yìí pọ̀ dé, wọ́n lọ pọ̀ dé 6 feet níbi tó pọ̀ dé. Gbogbo fídíò táwọn tí wọ́n upload nípa ìṣẹ̀lẹ̀ yìí, AI fídíò, kò sẹ́ni tó ní original fídíò gan lọ́wọ́.
Bójò yìí tún ṣe wá pọ̀ tó, Ọlọ́run Ọba tó wá ní pé kí Sheikh Ali Alwadi kí wọ́n láǹfààní láti tàwáàfù. Nígbà náà wọ́n ní wọn ò ju bí ọmọ ọdún 12 lọ, wọ́n sì swim láti fi tàwáàfù lé Ọlọ́run Ọba, láti jọ́sìn fún Ọlọ́run Ọba.
Òun nìkan lẹ́ni àkọ́kọ́ tó ṣerú nǹkan yìí, tó sì jẹ́ nǹkan kàyéfì àti ìmọ̀ fún gbogbo àwọn èèyàn pé ah, bójú yìí ṣe pọ̀ tó, kò sẹ́ni tó bá a lọ. Bákan náà, kò gbowó ilé Ọlọ́run Ọba, ìyẹn Kaaba. Èyí ṣe táwọn aláṣìṣe tí wọ́n wá ń gbìyànjú láti hype ẹ̀ àbí láti sọ̀rọ̀ nípa rẹ̀ ní pé nǹkan kan tí ó lágbára ni. Gbogbo tó kálukú wọn upload ní fídíò, kìí ṣe èyí tó jẹ́ real video, AI ni wọ́n upload. Àbí Ọlọ́run Ọba, gbogbo àwọn tí wọ́n ti sọnù, ihdina siratal mustaqim, siratal ladina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin, àmín. Kọ́nà Ọba kó dákun kó má sọ wá nù. Ìjẹ́jọ́ gbìyànjú láti jọ like, ká sì type Allahu Akbar, bákan náà sallallahu alayhi wa sallam fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ká sì gbìyànjú ká follow page Ayọ̀bámi Yusuf channel fáwọn nǹkan míì tátùmọ̀ láǹfààní láti ṣàlàyé. Jazakumullahu khairan jazaa.